Ẹ káàsán.
Káàsán.
Ẹ̀rí pa ti padà wá láti Udo Foundation.
Bẹ́ẹ̀ni.
A ní ká tún wá, ẹ mọ̀ pé a fẹ́ ṣe ìrànlọ́wọ́ fáwọn obìnrin. So a dẹ̀ ti mú àwọn èèyàn mẹ́ta ní online tó ti pick láti irú YouTube, TikTok page wa. So a dẹ̀ ti help wọn. So a wá padà wá kó má dàbí pé a ṣe kọ́kọ́ fún yín, a dẹ̀ encourage yín. Òun la ṣe ní ká padà wá, ká wá fi token yìí, ká wá fi dúpẹ́ lọ́wọ́ yín, ká wá fi support little business tẹ́ ẹ̀ ń ṣe. So bá ṣe wá lọ́jọ́ yẹn tá ṣe lọ, kí nìkan tó wà lọ́kàn yín?
Fún ọ̀pọ̀lọpọ̀ pé bóyá tí a bá máa padà wá, Ọlọ́run rán yín sí wa náà nìyẹn. Ìdẹ̀dúpẹ́ náà sí pé ẹ̀ tún padà wá náà. A dúpẹ́ fún Ọlọ́run bá bí ẹ ṣe padà wá. Ẹ ṣé o, dúpẹ́. Iléeṣẹ́ náà dẹ̀ ní jóná, òkè òkè lọ́wọ́ yẹn máa lọ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, mo mọ̀ lórí. Ẹ ṣé o, mo dúpẹ́ o.
So ìwọ̀nba nǹkan tá a mú wá fún yín, a mú pé kẹ́ fi support business yín. At least ó lè máa pọ̀, but at least ó ṣáà máa ṣe nǹkan kan nínú jẹ́ nǹkan tẹ̀ ń tà. So kí lẹ ní láti sọ fáwọn obìnrin tí wọ́n ń tiraka?
Ìyànjú tèmi ni pé àwọn obìnrin, tọkùnrin náà bá tẹ̀ gbé wa sílé, a gbọ́dọ̀ ọ̀sùn ká máa ṣiṣẹ́, a gbọ́dọ̀ ṣiṣẹ́. Bọ́kùnrin náà bá tẹ̀ ń fún yàn, obìnrin náà kóbìnrin náà tún mú tiẹ̀ ní apá kan náà pé à, èmi náà ṣe tèmi náà o, pé kí káwọn obìnrin kọ́ jọ, mi ò dá lábàá, kọ́ jọ, kọ́ má jókòó, kọ́ náà ṣiṣẹ́. Ilé tèmi náà ṣe náà lẹ́gbẹ́ gbé mi náà dé ibi ìgbà tí mo wà yìí náà. Kọ́ jọ, àwọn obìnrin kọ́ má jókòó tẹ̀tẹ̀rẹ̀, kọ́ náà dìde, kọ́ ṣiṣẹ́, kọ́ jọ torí Ọlọ́run. Ọ̀pọ̀ tèmi wọn tó máa fún wọn náà nìyẹn.
So àwa Udo Foundation la ní ká fún yín ní token yìí láti fi support business yín. Kí lẹ ní láti sọ fún wa o?
Ẹ ṣé o, iléeṣẹ́ yóò ní jóná o, bí tẹ́ ti mú o kò ní tán bẹ́ẹ̀ o, ẹ ṣé o.